Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ̀sí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì móhùnmáwòrán Olórí Ẹwà Adé TV. Akúgbàyé, akú àkókò yìí, ojú òní tiwa láṣẹ Ọlọ́run Ọba òkè. Mo sì bẹ̀ Ọlọ́run pé àtẹ̀mí àti àní bọ́ sọ́wọ́ àní ṣoore ṣe. Eléyìí ní ìṣàfihàn ìròyìn ní yàjóyàjó lórí ògidì ìròyìn láti ìkànnì Olórí Ẹwà Adé TV, eléyìí tó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ògùn, níbi tí a ti ń ṣe ìṣàfihàn àwọn amòòkùnṣìkà, àwọn ẹni ibi tó pa odidi ìdílé run, tí wọ́n pa aya, ọkọ àti ọmọ ní ọjọ́ 1 oṣù 1 ọdún 2023, léyìí tí àwọn ìdílé Fátìnóyè tí wọ́n dé láti ilé ìjọsìn níbi tí wọ́n ti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú àwọn rọ́dún tuntun, tí wọn ò sì mọ̀ pé àwọn ẹ̀dá kan wọ́n ti fara pamọ́ sí sínú ilé wọn, eléyìí tí wọ́n máa dẹ́mi wọn légbodò lọ́sàn-án kan òru kan. Ẹ wò ó, ìṣàfihàn ojú àwọn ẹni ibi amòòkùnṣìkà ọ̀hún òun náà lẹ́ ń wò yìí. Tó bá sì yá lákòókò yìí, ń láǹfààní láti gbé yín lọ síbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tá a ṣe fún àwọn amòòkùnṣìkà ọ̀hún náà, kẹ́ ẹ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé bí wọ́n ṣe pa odidi ìdílé run. Ayé dúró, ènìyàn ṣìkà, kọ́lọ́hún ọba mi òkè kó má jà bọ́ sọ́wọ́ àwọn ẹni tí ń ṣọ́ni tá a ṣọ́, àwọn ẹni bí àwọn amòòkùnṣìkà ẹ̀dá, àwọn ẹni tó jẹ́ pé kọ́lọ́run gbà wá ni. Ẹ jẹ́ á jọ dé ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ á lọ gbọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe fún àwọn ọ̀daràn.
Ní tẹ́ bá fẹ́ fún yín ní pípẹ́ jọ, ẹ má pọ̀ wọn, ẹ má pọ̀ wọn. So bí bàbá yẹn ṣe, bàbá yẹn wá ní òun máa ṣe Bàbá yẹn kọ́ ṣe 1 million again.
Kò fi gbójú sókè. 1 million.
Ó jẹ́ 1.2. Ó jẹ́ 1.2 bó ṣe wá. So àkáǹtì bàbá yẹn kò wá, kò lè ṣe transfer mọ́. Bí wọ́n ti ṣe transfer àtàrọ̀, so kò lè lọ mọ́.
Lẹ́yìn tẹ́ wá gba 1.2 million lọ́wọ́ bàbá yẹn, kí ló fà á tẹ́ ẹ pa? Àti wípé ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n ní nínú yàrá yẹn, lẹ́yìn ibẹ̀ lẹ pa sí, ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sókè láti lọ dáná sun. Báwo ló ṣe jẹ́?
So bí a ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ lọ́wọ́, eléyìí ti lọ bá ìyàwó yẹn pé kó
Ta ló lọ báyàwó? Kí lórúkọ onítàn?
Lẹ́kan.
Ó yá.
Ó ti lọ bá bàbá yẹn, ìyàwó yẹn, ní pé kó bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ náà, cooperate, ní pé owó tó sẹ́yìn yẹn ó kéré. So ìyá wọn sọ fún bàbá yẹn ní pé daddy, ẹ bá wọn ṣòwò. Bàbá yẹn wá fẹ́ try another account, another bank.
Bank.
So ibi tó ti bàbá yẹn ti ń try another bank yẹn, kò ṣáà lọ ṣá, kò lọ. Ilé kan ṣe mú máma wẹ́ẹ̀nì ilé ẹ̀ ìbápọ̀ ẹ̀ sọ̀rọ̀ pé fún wa máa mọ ìyá yẹn lórí yẹn.
Lẹ́kọ̀ọ́ ló fámọ̀ mọ́ ìyá lórí? Nínú ibo? Nínú yàrá àbí nínú sitting room àbí lápapọ̀? Bóyá báwo ni bàbá ṣe wá kú?
So bí bàbá
Dúró ná, má bínú. Ó sọ wípé ẹ di ọwọ́ bàbá àti ẹsẹ̀.
Àti ọwọ́.
Ọwọ́ wo ni bàbá fi wá ṣe transfer fún yín, àbí fúnra yín lẹ fi fóònù ṣe transfer bàbá?
Lọ.
Báwo ló ṣe wá ṣe?
Àjọ ọwọ́ wọn.
Ẹlẹ́ẹ̀dì ọwọ́ àtẹsẹ̀ kan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ní.
Ẹ pè á di ọwọ́ wọn.
Ẹ báwo ni wọ́n ṣe wá ṣe transfer?
Fóònù wà lọ́wọ́.
Which means pé Lẹ́kan fúnra rẹ̀ ló ń ṣe transfer lórí fóònù bàbá yẹn.
Bàbá yẹn sọ fún un bóyá
Pé PIN rèé o, ó yá, tẹ̀síwájú.
So bí Lẹ́kan ti pa àwájú ti bàbá yẹn.
Ó ṣe pa ìyàwó.
Lẹ́kan ti pa ìyàwó, ó fọ́ hámà mọ́ wọn lórí. Bí Lẹ́kan ṣe fọ́ hámà mọ́ wọn lórí, eléyìí wọ́n sọ pé àbá yìí tún máa fọ́ hámà mọ́ bàbá yẹn lórí, ní pé nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà, pé wáyé tó fi máa ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n á ní à kò sí ní pé bàbá yẹn dojú òun, nítorí owó tó sí bàbá yẹn ṣe sínú àkáǹtì, bí bàbá yẹn ṣe lórúkọ òun, bàbá yẹn ṣe ha, bí bàbá yẹn ṣe rí orúkọ òun. So nígbà tó jẹ́ pé
Òun máa ń bá wọn wa ọkọ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ máa ń gbowó oṣù ńbẹ̀.
Ó máa ń gbowó oṣù ńbẹ̀, account number yẹn. Ó wá ní nítorí ẹ̀ ni òun ṣe pa Ìyàwó.
Òun ṣe pa ìyàwó. Báwo lẹ ṣe pa ọkọ?
So ibi tí wọ́n ti wá ń drag, wọ́n sọ pé òun ti dá òun kó máa di wàhálà. So bí gbogbo ìlọ mọ́bẹ nìyẹn.
Ta ló lọ mú ọ̀bẹ?
Ìyẹn.
Kofi.
Kofi, ní pé òun máa kó dú, ní pé ká kó dú bàbá yẹn náà. So bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn.
Ó dà, ẹ tẹ̀síwájú. Nínú living room náà lẹ dùn sí?
Nínú living room.
Báwo ló ṣe wá jẹ́ pé iná ṣẹ́yọ lókè? Báwo lẹ ṣe kó wọn dókè lọ?
Àbárẹ̀bábọ̀ náà lẹ ti gbọ́ yìí látẹnu àwọn ọ̀dájú ọ̀daràn, àwọn ẹni ibi tí wọ́n ṣekú pa odidi ìdílé, tí wọ́n pa odidi ìdílé run, tí wọ́n pa aya, ọkọ àti ọmọ ní ọjọ́ 1 oṣù 1 ọdún 2023 ní ìlú Abẹ́òkúta. Kọ́lọ́run ọba mi òkè kó gbà wá o lọ́wọ́ àwọn ẹni ibi tá a mú létí, àwọn ẹni ibi tá à ń fún lóúnjẹ, àwọn ẹni ibi tá à ń pè léèyàn, àwọn ẹni ibi tá à ń pè ní tiwa. Kọ́lọ́run gbà wá, kó ṣàánú wa. Ẹ wo, mi ò ní rí jù báyìí lọ lénìí. Mo sì mọ̀ pé láṣẹ Ọlọ́run ọba mi òkè, Èmi àti yín àní ṣàgbákò, àní bọ́ sọ́wọ́ ọdún yìí, ẹ̀mí wo ò ní sọnù láṣẹ Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá mi share rẹ̀, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwà Adé TV. Ẹ̀yin náà ẹ dẹ̀ bá mi share rẹ̀. Ojú òní tiwa, èrè tó pọ̀ lájọjẹ. Ẹ ṣeun, mo dúpẹ́. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ.